Gbogbo wa ni a mọ̀ pé ọdẹ tí ajá bá ṣe ó kéré, ìyẹn ní ẹ̀gbẹ́ ọdẹ tí ẹkùn àbí kìnìún bá ṣe. Ṣe rí ajá ilẹ̀ Amẹ́ríkà, Mr Tarifu, ó ti sunkún lọ bá kìnìún Mr Ṣe, ààrẹ Mr Xi, ọ̀gbẹ́ni Xi, ìyẹn ààrẹ ilẹ̀ China. Ó ti sunkún lọ bá nílé o láti ṣe ìpàdé àti ìfọ̀rọ̀wérọ̀. Ṣe rí ìpàdé wọn yìí tí ó wáyé, tí ó fẹ́ wáyé ní ìlú Beijing ní ilẹ̀ China, ìyẹn ní àìpẹ́ yìí. Gbogbo ayé pátápátá wọ́n máa wo ìfọwọ́bọwọ́ wọn, wọ́n máa wo àwòrán tí wọ́n jọ yà, wọ́n máa wo ohun tí àwọn méjèèjì á jọ gbé jáde, ìyẹn ní orí fọ́nrán amóhùnmáwòrán àbí ilé oníròyìn wọn tí wọ́n bá gbé jáde. Ṣùgbọ́n ohun tí wọ́n ń wò yìí, àjọṣepọ̀ wọn tí wọ́n gbé jáde yìí, ó yàtọ̀ gedegbe sí ohun tí wọ́n jọ máa sọ ní kọ̀rọ̀ ilé wọn. Ọ̀rọ̀ ṣùnùkùn àti àwọn olólùfẹ́, gẹ́gẹ́ bí àlàyé pòfẹ́sọ̀ kan tí à ń lára àwọn tí à ń tẹ̀lé tí wọ́n ń ṣàlàyé nípa ogun yìí. Ọ̀rọ̀ ṣùnùkùn á máa mú wá pẹ̀lẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé mi ń sìn láti mọ kí ni ìdí, ohun tó ní kálukú ń fẹ́, ipò tí wọ́n wà níbi àjọsọpọ̀ wọn àti ìpàdé tí wọ́n fẹ́ ṣe, ìyẹn ní ìlú Beijing, ìyẹn láàrin Mr Tarifu, ajá ilẹ̀ Amẹ́ríkà, àti Mr Xi, ọ̀gbẹ́ni Xi, ìyẹn kìnìún títí àbí ká ní pé ẹkùn títí ilẹ̀ China. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yí pé àjọsọpọ̀ ti máa wà ní àárín àwọn méjèèjì, Mr Tarifu àti Xi ti ilẹ̀ China, ààrẹ ilẹ̀ China. Wọ́n á ti jọ ní àjọṣepọ̀ ní kọ̀rọ̀ yàrá kí ó tó di pé wọ́n pe àwọn ẹgbẹ́ oníròyìn wọlé kí wọ́n wá ká fọ́nrán ohun tí wọ́n jọ ń ṣe kí wọ́n tó gbé jáde. Ṣe rí nínú eléyìí, ẹ mọ̀ pé ohun tí wọ́n lọ kì í ṣe pé ètò ọrọ̀ ajé nìkan. Eléyìí ó sì ń ṣe pé ajá Mr ajá ilẹ̀ Amẹ́ríkà, Mr Tarifu, torí gbogbo ìgbà ló máa ń, ẹ má bínú pé mo lò ó, mo fi ń lo ajá àti ẹkùn, ìyàtọ̀ wọn kì í ṣe pé mo fi bu. So ìyẹn Mr Tarifu ti ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ gbogbo ìgbà ló máa ń ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀, ìyẹn ní orí ẹ̀rọ ayélujára ẹ̀. Ihun tí ó lọ síbẹ̀ lọ ṣe kí epo lọ kí pé ẹ kú ilé o, mo ní kí yín ni ó ń torí pé ọ̀rẹ́ ni àwa méjèèjì. Gẹ́gẹ́ bí ohun tí ó ń lọ ní àkókò yìí, gbogbo wa la mọ̀ yìí pé ṣe rí ìlú méjèèjì, ìlú alágbára ni wọ́n. Àwọn méjèèjì, ìyẹn Mr Xi àti Mr Tarifu ilẹ̀ Amẹ́ríkà, ààrẹ àwọn ìlú tó ní agbára ní ilé ayé ni wọ́n. Wọ́n jọ fẹ́ jókòó pọ̀, wọ́n jọ fẹ́ ṣe ìjíròrò ẹni tí ó máa darí ọdún tí a wà yìí, àwọn ìyẹn àsìkò ìgbà tá a wà yìí tí a máa pè ní ọdún 2021 century, ìyẹn ọdún lẹ́yìn tí Jésù ti kú, 12021, 21st century, bí ọ̀rọ̀ ètò ilé ayé bí ó ṣe máa lọ, ta ni ó máa jẹ́ alákòóso, bí wọ́n jọ máa sọ ní àárín ara wọn níbi ìpàdé tí wọ́n wà yìí, àti gbogbo bí nǹkan ṣe máa parí, bí wọ́n ṣe jọ máa ṣe, gbogbo ẹ̀ lájọ máa tú palẹ̀palẹ̀, lájọ máa tú palẹ̀palẹ̀ fúnra wa. Ìdí tí ó fi jẹ́ pé ṣẹ́rí Mr Tarifu ti ilẹ̀ Amẹ́ríkà, òun ni ó nílò Mr Xi, ìyẹn ti ilẹ̀ China, ààrẹ ti ilẹ̀ China. Ṣé àlàyé tá à ń ṣe ṣó ń yé? Léyìí tó fi ń jẹ́ pé pàdé yìí, ààrẹ Mr Tarifu òun ni ó wúlò fún jù, nítorí àwọn nǹkan kan tí mo máa ṣàlàyé nípa ìpàdé wọn ni pé wọ́n ń ṣe ìkan náà báyìí, as in wọ́n ń ṣe ìkan náà, ó lack of balance or lack of equivalent. Wọ́n sì ní ìga kan náà àbí ìjókòó kan náà léyìí tí àwọn méjèèjì fọkànbalẹ̀, ìyẹn ní ibi ìpàdé yìí, léyìí tó sì máa ní ìtumọ̀ sí àbájáde ìpàdé náà tí ó bá ṣe lọ, àbí ká ní pé bí ìpàdé náà bí ó ṣe máa wá sí ohun tí wọ́n jọ máa sọ̀rọ̀ lé lórí, ibi tí wọ́n máa fi ọ̀rọ̀ gúnlẹ̀ sí. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń ṣe fúnra wa bọ̀, ṣe rí nípa eré ayò ìjókòó sọ̀rọ̀ àbí ìbáṣepọ̀ láti tọwọ́ bọ àwọn ìwé àdéhùn, kò ń ṣe ohun tí ó le rárá. Ẹ jẹ́ ká mú láti ibi pẹlẹbẹ. Ṣe rí apá kan ó nílò ìjókòó ìjọ apá kan lọ, léyìí tó ló fi ń jẹ́ pé gbogbo wa mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà òun ló nílò ìpàdé yìí jù láàrin Amẹ́ríkà àti ilẹ̀ China. Ṣé wá rí tí ó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, jìnnìjìnnì wà ní orí ẹnìkan, ìyẹn tí a mọ̀ sí Mr Tarifu títí ilẹ̀ Amẹ́ríkà, ju Èyí tí ó wà ní orí Mr. Xi ìyẹn lọ. Ṣe rí èyí tó wá ṣe gbòógì jù níbi jìnnìjìnnì àti ohun tó ń darí Mr. Tariff tó fi sáré nílò ìpàdé náà ní kíákíá, ní wéréwéré, òun ni pé ogun ilẹ̀ Iran yìí tí ó ń jà lọ́wọ́, ó wà ní ọrùn ẹ̀ tó ń gun báyìí. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé òun ni kò ní àǹfààní púpọ̀, ìyẹn kò ní opportunity púpọ̀, kò ní ní àǹfààní púpọ̀ láti fi lè jíròrò ohun tí ó fẹ́ jù, nítorí tí wọ́n bá jọ ń sọ̀rọ̀, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹni tí ó ṣeé ṣe kí ó tètè máa sọwọ́lẹ̀ jù ìyẹn nínú ìpàdé wọn yẹn, òun ni Mr. Tariff, nítorí ó wà lójú iná tí ó ń jó ní abẹ́, ìyẹn ogun òun àti ilẹ̀ Iran lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí ṣe rí ogun Iran tí ó ń lọ lọ́wọ́ yìí, kì í ṣe ogun kékeré. Ogun yìí ó ti ń jẹ́ kí ètò ọrọ̀ ajé ẹ̀ kí ó máa lọlẹ̀, ìyẹn ilẹ̀ Amẹ́ríkà. Ṣe rí ètò kan tí wọ́n ń pè ní ètò petrodollar, a ti ṣàlàyé fúnra wa nínú àwọn ìròyìn tí ó ti ṣíwájú nípa petrol, epo rọ̀bì, petrol àbí epo pẹtiróòlù àti dọ́là ilẹ̀ Amẹ́ríkà, bí wọ́n ṣe fi okùn àbí ká ní àwọn tí wọ́n fi so àwọn méjèèjì pọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀, tó jẹ́ eléyìí tó jẹ́ pé gbogbo ìlú tí ó bá fẹ́ lo epo àbí tó ń ta epo àbí tó ń ra epo, ó di dandan ó nílò dọ́là, léyìí tó sì ń fún owó dọ́là ilẹ̀ Amẹ́ríkà yẹn ní agbára sí i. Ṣé wá rí òjò tó rọ̀, ogun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Iran, ó ti ń jó okùn náà, okùn náà ti fẹ́ já, léyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kí pẹtrólù yẹn o kó má fa dọ́là dání mọ́, kó ní kálukú ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ mọ̀ pé ẹlẹ́ẹ̀kínní ni ogun Iran, ẹlẹ́ẹ̀kejì ni pé ètò ọrọ̀ ajé ilẹ̀ Amẹ́ríkà, ẹlẹ́ẹ̀kẹta ni petrodollar, okùn náà, petrol, epo pẹtiró àti owó dọ́là, okùn tí wọ́n fi so wọ́n pọ̀ ó ti fẹ́ já. Ẹlẹ́ẹ̀kẹta ni nǹkan ti ń gbówó lórí, nǹkan ń gbówó lórí gan ní gbogbo ayé, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìlú wa ń bí ní ilẹ̀ Nàìjíríà, tí à ń sọ pé nǹkan wọ́n, nǹkan wọ́n, ṣé ogun ló ní kí nǹkan wọ́n ni? Kì í ṣe Nàìjíríà nìkan. Tí ìlú ó tó ní nǹkan àlùmọ́ọ́nì bẹ́ẹ̀ yẹn, àbí tí ibi tí wọ́n bá bọ́ sí tó bá bọ́ sí àárín gbogbo ibi tí a nílò, tí wọ́n bá ń jagun àbí tí wàhálà bá dé bá wọn, ó máa mú nǹkan wọ́n ní gbogbo ètò ọ̀rọ̀ ilé ayé. Tó rógun yìí kọjá ogun èèyàn méjì, ogun ọrọ̀ ajé náà wà ń bẹ̀. So gbogbo ìlú, pàápàá jù wọn àwọn ìlú tí ó jẹ́ ìlú tí ètò ọrọ̀ ajé aládàáni tó jẹ́ òun ni ó ń ti ètò ọrọ̀ ajé wọn sókè, ìyẹn àwọn tí a ń pè ní capitalist state. Ètò ọrọ̀ ajé aládàáni tó bá jẹ́ pé ìlú ètò ọrọ̀ ajé aládàáni ni ó ń ti ìlú wọn sókè, gbogbo ẹ̀ ní ohun tá à ń sọ lọ́wọ́ yìí, gbogbo nǹkan máa wọ́n ní ìlú wọn. Ìyẹn ọ̀kan. Ìmíì tún ni pé ètò ká ní ọdún tí a wà yìí, òṣèlú ẹ̀ ìyẹn ní ìlú ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn náà wà ń bẹ̀. Àti pé ní ilẹ̀ China, tí a bá ní kí a sọ fúnra wa ní àwọn àlàyé tí à ń bá bọ̀ yìí, ilẹ̀ China náà ti ń dúró de àsìkò yìí ti pẹ́, nítorí tí a bá ní ká ṣe àlàyé nípa àwọn ètò yìí, ṣe rí ìlú China, ẹ mọ̀ pé nínú ìlú tí ọrọ̀ ajé ẹ̀ gbà tí ó gbòòrò ní ilé ayé, òun ni ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ilẹ̀ Amẹ́ríkà, tó sì jẹ́ pé Amẹ́ríkà òun ni ó yí gbogbo ayé ká ní ètò ọrọ̀ ajé, ló sì ń pàṣẹ gbogbo ilé ayé pátápátá. Ṣé wá rí China ò pàṣẹ, àmọ́ ètò ọrọ̀ ajé tiẹ̀ náà ó ń lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Ó ti ń dúró de àsìkò tí àǹfààní yìí máa yọjú, nítorí ẹni tí ó wà ní ipò kejì tó ń wo ara wájú tó wà ní ipò kíní, ṣé mọ̀ pé ó máa ní sùúrù tóun náà bá fẹ́ ga, á jẹ́ kí àsìkò ẹni yẹn kí ó jẹ́ àsìkò tí ó máa lọ, tí ó àsìkò ẹ bá ti pòórá, tí ó bá lo ìgbà ẹ̀ tán, ó máa kan òun náà láti bọ́ sí òkè. Ó wá gbọ́dọ̀ gbáradì kí ló máa fi ṣe òkè náà nígbà tí ó bá yẹ kí òkè kàn ẹ́. Ilẹ̀ Russia ló yẹ kó wà ní ipò náà, ṣùgbọ́n nítorí àwọn nǹkan kan àbí nǹkan míì kò sí ní ipò yẹn, ilẹ̀ China ló wà ní ipò náà. Tí Amẹ́ríkà agbára sì ṣe tán, ó fẹ́ yẹ̀ kúrò lọ́dọ̀ Amẹ́ríkà, so ilẹ̀ China ló ń gbáradì láti bọ́ sí ibẹ̀. Ó ti ní àwọn àǹfààní, ó ti ní sùúrù ti pẹ́ di ìgbà tí àwọn ìgbà báyìí máa dé. Ó ti mọ̀ pé ó máa wá, àsìkò yẹn ló wá dé yìí, ó máa wà nínú àjọsọpọ̀ wọn.
Nítorí pé inú àjọsọpọ̀ tán jọ máa sọ nínú ìpàdé tán fẹ́ ní, òun náà láti dúró níbi tí ó dáa, ní good position, láti dúró níbi tí ó dáa dáadáa, ṣe pé ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n máa sọ àti ètò tí wọ́n jọ máa ṣe, ìwé tí wọ́n jọ máa bọwọ́ lù, á fi ilẹ̀ China sí ipò tó jẹ́ pé òun ló máa gba ìjọba gbogbo ayé àti ọrọ̀ ajé ilé ayé ní ẹ̀yìn ilẹ̀ Amẹ́ríkà. Ṣe rí nínú ohun tí wọ́n jọ fẹ́ sọ ìyẹn níbi ìpàdé wọn yìí, ọ̀rọ̀ ilẹ̀ Taiwan òun náà máa wà ńbẹ̀. Ṣé gbogbo wa a ní àgbọ́yé nípa ohun tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Taiwan tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìyẹn erékùṣù ìlú ńlá, erékùṣù ńlá kan tí ó wà ní ẹ̀bá ilẹ̀ China, léyìí tó jẹ́ pé wọ́n ń jà fún òmìnira, àwọn náà fẹ́ dúró, wọ́n fẹ́ dá dúró kí wọ́n máa dá ṣe ìjọba ara wọn, káwọn náà di ìlú ara wọn. China ò sì gbà, ṣùgbọ́n Amẹ́ríkà ń kún wọn ní ọwọ́ láti gba ìyọ̀ǹda àbí òmìnira fún wọn kí àwọn náà máa jẹ́ olórí ìlú ara wọn. Ẹ sì mọ̀ pé tí wọ́n bá fi lè gba àyè, ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n máa bá ṣe. Mo nígbàgbọ́ pé nínú ìpàdé tí wọ́n fẹ́ ṣe yìí náà níjókòó yìí kan náà, wọ́n jọ máa sọ ọ̀rọ̀ ilẹ̀ China ní ibẹ̀. Pàápàá jùlọ ètò ìpàdé wọn yìí, ó máa máa jẹ́rìí pé ètò yẹn, àwọn nǹkan kan máa wáyé ńbẹ̀ tí wọn ò ní sọ, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ó máa wáyé. Ètò tí à ń pè ní ìyípòpadà bí ìṣípòpadà nínú ètò ìjọba ilé ayé. Ìyípòpadà ẹni tó wà ní ipò àkọ́kọ́, ó fẹ́ lọ sinmi, ó fẹ́ lọ rọ́kúnlé, kí ẹni tó wà nípò kejì kóhun bọ́ bẹ́ẹ̀. Ìyípòpadà tá à ń pè ní transition period in human culture, èyí tí àwọn kan máa ń pè ní Neolithic concession. So ihun tí àlàyé tó wà ń bẹ̀ nìyẹn. Ṣé wá rí ìyẹn náà? So Amẹ́ríkà tí ó ń lọ bẹ̀ nínú àjọsọ wọn, bí ò tiẹ̀ sọ lẹ́nu pé a fẹ́ gbéjọba lẹ̀, ṣùgbọ́n àwọn ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ yìí, a máa rí i pé ó yé yín pé ìpàdé yìí, ìgbéjọba sílẹ̀ náà wà ń bẹ̀, bí ò tiẹ̀ ní jáde lórí àwọn iléeṣẹ́ ìròyìn wípé báyìí báyìí ó yẹ ó máa ṣẹlẹ̀, ìyẹn níbi ìpàdé tí wọ́n ṣe. Ṣé rí ìpàdé ilẹ̀ China àti ilẹ̀ Amẹ́ríkà yìí, ìpàdé ńlá ni tó yàtọ̀ sí gbogbo ìpàdé èyí tí wọ́n tún ti ní ìpàdé tán ní àjọsọ àti ìtọwọ́bọ̀wé ńlá tó lágbára báyìí. A máa ń pè é, kò tí ìmí ò tí ì wáyé rí, ìmí tó tún fẹ́ wáyé, èyí tó wáyé gbẹ̀yìn ni à ń pè ní Nixon 1972 Shanghai Communique. Ìyẹn nínú ìtàn àwọn méjèèjì, wọ́n jọ àwọn méjèèjì ní 1972 February 20, oṣù kejì, ọjọ́ 28 ọdún 1972, ìyẹn February 28, 1972. Ìyẹn ni ó mú ògbòdì àbí àìgbọ́ra ẹni yé tó wáyé fún odidi ọdún 23, 23 years of hostility láàrin àwọn méjèèjì, léyìí tó jẹ́ pé ìṣe wọn àti ìrírí wọn ó yàtọ̀. Ṣé wá rélé ni ó fi òpin sí rògbòdìyàn tó wà láàrin ilẹ̀ China àti Amẹ́ríkà, tí ó sì fi òpin sí àìgbọ́ra ẹni yé. Oníkálukú mọ òun ara ẹ̀. Wọ́n jọ ní pé tó bá dọjọ́ iwájú, àwọn àjọ máa ní nǹkan ṣe pọ̀, àwọn àjọ máa ṣokòwò pọ̀, gbogbo nǹkan á lọ bó ṣe yẹ kó lọ. Kí ilẹ̀ Amẹ́ríkà kí ó sì gbà wípé ilẹ̀ Taiwan ni o, erékùṣù Taiwan ni o, ara ilẹ̀ China ni, bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn bí ọdún mélòó kan sẹ́yìn, bí ọdún 10 àbí kó má tó bẹ́ẹ̀ báyìí, Amẹ́ríkà ti ń ba ó ti ń fi ọwọ́ àti ẹsẹ̀ tẹ ojú àdéhùn náà mọ́lẹ̀, léyìí tí ó ń pè sí ìdádúró ilẹ̀ Taiwan àbí kí wọ́n kúrò ní ara ilẹ̀ China, nítorí àwọn àǹfààní kan tí ilẹ̀ Amẹ́ríkà tóun náà fẹ́ jẹ níbi tí wọ́n bá ya kúrò ní ilẹ̀ China. Ẹ mọ̀ pé ìlú tí ó bá ti ya kúrò lára ìlú alágbára, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ní Ukraine, ẹ mọ̀ pé Amẹ́ríkà máa sáré bẹ́ síbẹ̀, á bá wọn ṣe pọ̀, á lóun á máa dáàbò bò wọ́n, á kọ́ ilé àwọn ọmọ ogun, military base, ó máa kọ́ síbẹ̀ láti máa fi ṣọ́ ilẹ̀ alágbára èyí tí ó wà ní ẹ̀gbẹ́ yẹn. Bí ó ṣe bí ilẹ̀ Amẹ́ríkà ìwà àti ìṣe ẹ̀ nìyẹn. Ṣe rí ní àyàtọ̀ sí èyí tí a ṣàlàyé, ṣe rí báyìí ní ilẹ̀ China ni ó fi ogun èyí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Iran tí Amẹ́ríkà àti ilẹ̀ Israeli tí wọ́n ń bá ilẹ̀ Iran jà lọ́wọ́, òun ni ilẹ̀ China fi ní agbára nínú ìpàdé tí wọ́n fẹ́ ṣe. Ogun yẹn, ẹ mọ̀, ó ní agbára lọ́wọ́lọ́wọ́, léyìí tó jẹ́ pé ṣe rí ogun yẹn, Ilẹ̀ Amẹ́ríkà kò lérò pé ó lè lọ bí ó ṣe ń lọ yẹn. Wọ́n kàn rò pé ogun táwọn máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní ilẹ̀ Venezuela tí wọ́n lọ gbé ààrẹ wọn tó jẹ́ Maduro, wọ́n kàn gbé. Ogun yìí tí wọ́n ń lọ débi pé ó ti fẹ́ẹ́ lọ síbi de-dollarization, èyí tó ń pè é pé òmìnira níbi owó dọ́là ilẹ̀ Amẹ́ríkà tí ò ní wọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bó ṣe ń wọ̀ wá lọ́rùn ìyẹn ní àgbáyé mọ́. Ṣé tó wá rí ogun yìí kan náà, òun ni ó ń jẹ́ kí àwọn ìlú tó wà ní àárín gbogbo East, àwọn tá a pè ní Gulf State yẹn, wọ́n ti ń yí padà alábàáṣe wọn, torí wọ́n ti ń ṣàkíyèsí pé ó dàbí ẹni pé Amẹ́ríkà ò tiẹ̀ ní agbára tó bí àwọn ṣe lérò yẹn wípé wọ́n ní agbára tẹ́lẹ̀. Wọ́n wá ti ń yí àbáṣe wọn àbí nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ti ń yí padà. A rí i pé púpọ̀ nínú wọn fẹ́ máa bá Iran àti ilẹ̀ China ṣe, léyìí tó ń jẹ́ pé níbi alábàáṣepọ̀ ilẹ̀ Amẹ́ríkà àti China sí, ó fi China yẹn sí orí àga tí ó ga, tí ó sì jẹ́ ẹni ọ̀wọ̀ níbi ìpàdé tí wọ́n bá jọ ṣe. Kódà tó bá jẹ́ pé ogun ilẹ̀ Iran ò wá ní ìpàdé yìí fi wáyé ni, kì í ṣe China òun ló máa ní àǹfààní jù níbi ìpàdé yìí, kì í ṣe òun ló máa ní àǹfààní àti bu nǹkan púpọ̀ níbi àjọsọ tí wọ́n jọ fẹ́ sọ yìí àbí ìwé tí wọ́n fẹ́ tọwọ́ lù, tí wọ́n jọ fẹ́ bu ọwọ́ lù yìí. Ṣùgbọ́n ogun yìí ti wáyé síwájú ẹ̀, òun ló mú iná yẹn tó jó agbára Amẹ́ríkà lọlẹ̀ díẹ̀. Ṣe rí nǹkan míì tí ó tún fún ilẹ̀ China ní agbára níbi ìpàdé yìí, òun ni ohun tá à ń pè ní, àwọn olóyìnbó ń pè ní rare earth element. Àwọn, báwo ni kí n ṣe ṣàlàyé, àwọn nǹkan àlùmọ́nì tó jẹ́ onírin tó wà ní inú ilẹ̀, àwọn nǹkan àlùmọ́nì tí ó ṣọ̀wọ́n tó jẹ́ irin àlùmọ́nì tó ṣọ̀wọ́n tó wà ní inú ilẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé ráńpẹ́ nípa àwọn irin àlùmọ́nì tí ó wà ní inú ilẹ̀ tí ó ṣọ̀wọ́n yìí tí mò ń tayé aṣọ yìí pé ilẹ̀ China ó fi sí ipò agbára nínú àjọsọ tí wọ́n jọ fẹ́ sọ yìí. Àwọn nǹkan 17 kan wà tí ó jẹ́ nǹkan irin àlùmọ́nì tó wà nínú ilẹ̀. Ṣé wá rí 15 ń bẹ̀, wọ́n ń pè wọ́n ní lanthanide plus, lanthanide plus. Ṣé wá rí méjì tó kù, ìyẹn ń jẹ́ scandium àti yttrium. Ṣe rí gbogbo nǹkan 17 tí a sọ yìí, ó ṣe pàtàkì gan nínú láti ṣe nǹkan ẹ̀rọ ìgbàlódé àbí ohun tí wọ́n fi ń ṣe ẹ̀rọ ìgbàlódé àti àwọn ọkọ̀ èyí tó ń lo iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan ẹ̀rọ ìlónúlé gẹ́gẹ́ bí amóhùnmáwòrán, asọ̀rọ̀mágbèsì àtàwọn nǹkan tó ń dáàbò bo ilé àbí ìlú èyí tí à ń pè ní defence system. Ṣe rí ẹ̀ka tiẹ̀ wá pa orúkọ náà wípé nǹkan tó jọ wọ́n kò ń ṣe ohun tí ó wọ́n púpọ̀ náà nù ilẹ̀, bí ó ṣe pé àti débi tó wà òun ló ṣòro. Téèyàn bá ti ní ẹ̀rọ ìgbàlódé, ohun tó fi ní pé ó ṣọ̀wọ́n nìyẹn. Ẹ̀rọ ìgbàlódé yìí tí ó ní agbára ló lè fọ́ ilẹ̀ dé ibi tí àwọn irin 17 náà wà. Tá bá ní ká wò gẹ́gẹ́ bí ẹ wá rí àwọn nǹkan 17, ó ṣe pàtàkì, èyí tó ṣe pàtàkì tó sì wà ní ó ṣe pàtàkì sí ètò ọrọ̀ ajé. Ṣé wá rí 17 tí mò ń sọ yìí, ilẹ̀ China ní gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan èròjà yẹn ilẹ̀ China ní. Ó yẹ kí n máa kà á lẹ́yọ kọ̀ọ̀kan, àmọ́ bí ṣe sọ níwọ̀nba, bóyá nínú fọ́nrán míì tá a bá mú wá, a máa ṣàlàyé nípa àwọn irin àlùmọ́nì tó wà nínú ilẹ̀ náà. Ó tún wá nìkan tí wọ́n ń pè ní AI chip, ọgbọ́n àtinúdá, àwọn nǹkan ọgbọ́n àtinúdá. Ṣe rí AI chip yẹn, ilẹ̀ Amẹ́ríkà òun tiẹ̀ ni a máa sọ pé ó ní àǹfààní sí AI chip, àwọn ni wọ́n ń ṣe jù láwọn nǹkan tó jẹ́ pé ó máa ń mú àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, ó máa ń mú ọgbọ́n ìgbàlódé, ó máa ń dín iṣẹ́ èèyàn kù, pàápàá jùlọ ó ń kọ́yàn ní àwọn nǹkan oríṣiríṣi. Ẹ mọ̀ yín náà mọ̀ Google, ẹ mọ̀ AI, àwọn nǹkan tí wọ́n fi ń ṣe, pàápàá jùlọ àwọn AI robot, àwọn èṣìgìdì ọgbọ́n àtinúdá èyí tí àwọn èèyàn ń lò tí ó ń ran àwọn èèyàn lọ́wọ́. Amẹ́ríkà ló ń ṣe àwọn eléyìí jù. Ẹ̀yin náà mọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ní oní ọ̀dọ̀ wọn lé àti àwọn nǹkan tó ń ṣe ìṣirò, calculator náà ara ẹni láwọn nǹkan tó ṣe nǹkan ńlá, nǹkan tí à ń lò fún ọgbọ́n àtinúdá tí ó ń ran àwọn èèyàn lọ, ọmọ èèyàn lọ́wọ́ láti ṣe nǹkan àbí nǹkan ìmíì. Àgbà ní ilẹ̀ Amẹ́ríkà yẹn nínú àwọn nǹkan yìí. Ṣé wá rí àwọn nǹkan tí ilẹ̀ China ní láwọn irin tó ṣọ̀wọ́n, àwọn ohun tó wà nínú ilẹ̀, àwọn irin àlùmọ́nì tó wà nínú ilẹ̀, ilẹ̀ China Wọ́n máa ń kó jáde, wọ́n máa ń tà jáde kúrò nílùú wọn, léyìí tá à ń pè ní onco export. Wọ́n máa ń kó àwọn ni wọ́n ń tà káàkiri àgbáyé jù. Léyìí tó jẹ́ pé ilẹ̀ Amẹ́ríkà máa ṣe àwọn nǹkan tá à ń pè ní semiconductor gẹ́gẹ́ bí àwọn èròjà bíi ike ṣájà, ike fóònù, gíláàsì rẹ̀, ìyẹn gíláàsì ojú fóònù, ilé ibi tí wọ́n ń kó fóònù sí àti ilé rédíò, ilé ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì, ilé amóhùnmáwòrán, àwọn ó pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Ìyẹn tí wọ́n àwọn nǹkan tí Amẹ́ríkà tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe. Báwo ni wọ́n ṣe máa ń ṣe ọrọ̀ ajé tó máa dùn mọ́ra wọn nú? Bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ Amẹ́ríkà ó ń gbìyànjú nígbà kan rí láti gbé ìgbésẹ̀ láti fi gàgà dí ilẹ̀ China kí ọrọ̀ ajé ẹ̀ má ga sókè, gẹ́gẹ́ bí ìṣe wọn tí wọ́n fi ń dáàbò bo ìlò agbára wọn, lílo agbára wọn kí ó má bàa kúrò ní ọwọ́ wọn. Ṣe rí ìpàdé yìí, gbogbo àlàyé tí mò ń ṣe yìí nípa àwọn ẹ̀rọ nǹkan àlùmọ́nì, nǹkan ọrọ̀ ajé, ó ní nǹkan ṣe pàtàkì nínú ìpàdé tí wọ́n ń ṣe yìí, èyí tí a máa rí ní ojúkorojú ló jẹ́ ètò ọrọ̀ ajé àtẹ̀yí tó jẹ́ ti ẹ̀rọ ìgbàlódé, ìpìlẹ̀ ẹ̀rọ ìgbàlódé fún 50 ọdún tó ń bọ̀, ètò ọrọ̀ ajé 50 ọdún tó ń bọ̀, àti ètò agbára àwọn ọmọ ogun, àti òun ni ó máa jẹ́ àbájáde ètò ìpàdé àwọn méjèèjì. Òun ni ohun tí mò ń gbìyànjú láti ṣàlàyé. Ṣe rí ìpàdé yẹn, òun ló máa jẹ́ ká mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Òun mo fi dárúkọ bíi èsì ìpàdé yìí. Ṣe rí ìpàdé yìí, ìtàn ni o, kì í ṣe pé ó máa fún wa ní ohun tí wọ́n máa sọ. Wọ́n fẹ́ ṣàlàyé bí wọ́n ṣe máa darí àwa ìlú oní ìpele kẹta àti ìpele kejì, ẹni tó máa darí ayé fún 50 ọdún tó ń bọ̀. Ó eléyìí kọjá ogun tí wọ́n ń jà ní ilẹ̀ Iran, nítorí iná ń jó ẹnìkan, ẹnìkan sì wà lábẹ́ bòjì bí ogun náà ṣe ń lọ lọ́wọ́ yìí. Léyìí tó jẹ́ pé ìpàdé yìí, lẹ́yìn 20 ọdún, a ó máa wà nù tàn gẹ́gẹ́ bí ìta rántí lẹ́ẹ̀kan yẹn, ìyẹn ní 1972. Lẹ́yìn 20 ọdún, wọ́n á máa sọ nínú ìtàn pé ìpàdé ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ China, ìyẹn ní ọdún 20 2026, lẹ́yìn ikú Jésù Kristi. Ṣé rí àwọn ìṣe kan wà, ṣé rí ìlú tó bá ní agbára, tí agbára bá fẹ́ bọ́ ní ọwọ́ ẹ̀, wọ́n máa lọ bá ìlú tí ó ṣetán láti gba agbára. Ṣé rí ọ̀rọ̀ tí wọ́n máa ń jọ sọ ní àsìkò tí ó súnmọ́, ìgbà tí ó súnmọ́ wá ń bì tí à ń rí ọ̀rọ̀ yẹn, máa ń dàbí pé ọ̀rọ̀ ìlú tó ní agbára yẹn, ọ̀rọ̀ tó lọ sọ yẹn, ó máa ń dàbí pé òun ló ṣẹ́gun àjọsọ yẹn. Ṣùgbọ́n ní ọjọ́ iwájú, ìlú tí ó ń bọ̀, alágbára tó fẹ́ dìde, òun ló máa ń padà borí àjọsọ náà, nítorí ẹni tí ó lọ sọ àjọsọ, pàápàá jùlọ ẹni tó wà ní ipò agbára lọ́wọ́ tí iná ń jó lọ́wọ́, kò ní àwọn náà mọ̀, àmọ́ wọn ò ní ohun tí wọ́n fẹ́ ṣe sí láti lọ láti má gba àwọn ohun tí àwọn nǹkan tí ìlú tó ń gbé bọ̀, ìlú tó fẹ́ ga, ìlú tí ó wà nínú ìbòji lọ́wọ́lọ́wọ́, ohun tí ó bá gbé sílẹ̀ kí wọ́n tọwọ́ bọ̀ díẹ̀ lọ́n fi lè jiyàn mọ́ pípa wọn ò ní gbà, nítorí wọn ò fẹ́ ṣubú yakata, wọn ò sì fẹ́ nǹkan. Ẹ jẹ́ ká mú ti ilẹ̀ British ká fi ṣe àpẹẹrẹ, ìyẹn àwọn Britain. Ṣe rí ńgbà tí wọ́n ń lo agbára lọ́wọ́, gbogbo ayé làwọn náà ń lo agbára dé, àwọn ìlú míì wà lẹ́yìn wọn. Ṣe rí ilẹ̀ Amẹ́ríkà, òun náà wà ní ilẹ̀ ipò tí ilẹ̀ China wà báyìí, ó ta kété, ó ń wò wọ́n. Alágbára lòun náà, ó ní èrò, ó sì ní nǹkan jagun, àmọ́ kò dá sí i nítorí òun náà ń retí kí ilẹ̀ Britain kí ó kúrò nípò ipò àkọ́kọ́ tó wà, kóun náà bọ́ sípò. Ṣé wàá rí gbogbo ìlú tó bá fẹ́ gbé agbára lẹ̀, ṣàlàyé iye gbogbo ìlú tó bá tí agbára bá wà lọ́wọ́ ẹ̀, kó tó di pé ó gbé agbára lẹ̀, ogun kan ló máa lọ jà, ló máa lọ kó sí. Ogun náà wá mú aṣọ lọ́wọ́, aṣọ lẹ́wù, aṣọ lẹ́sẹ̀ pàápàá. Tí ogun yẹn bá ti wá ṣó dáadáa, tí ó rí i pé òun ò lè rí ogun náà darí, kò lè rí parí, kí ojú má tì á wá sáré gbọ̀n gbọ̀n gbọ̀n, á lọ bá ìlú tó fẹ́ gba agbára. Èyí ni ilẹ̀ Britain tí mo fẹ́ sọ wípé tẹ́ bá rántí ní ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì tí ó ṣẹlẹ̀, ìyẹn ní ilẹ̀ Germany, tí àwọn àti Ottoman Empire, Tí wọ́n jọ parapọ̀, tí wọ́n ń bá àgbáyé jà pẹ̀lú àwọn ìlú kan tí ó súnmọ́ ilẹ̀ Germany. Tí ẹ bá rántí, ìgbà tí ogun náà le tí ó mú ilẹ̀ Britain, Amẹ́ríkà wà lọ́ọ̀kan, bó tiẹ̀ jẹ́ pé òun náà ó ní àwọn ọgbọ́n ète kan tí ó ń dá sí ogun náà ńgbà náà. Amẹ́ríkà wà lọ́ọ̀kan ń wò bí ó ṣe di pé ogun yẹn le tó le tó le. Ilẹ̀ Britain sáré, ó sáré lọ bá ilẹ̀ Amẹ́ríkà, ó pè kó wá gbèjà òun. Ṣe rí gbígbèjà ẹ̀ yẹn tí ó pè fún pé, wá fún wa ní àwọn ọmọ ogun àti nǹkan ogun àbí lọ́nà kan àbí bá mi. Ṣe rí ohun tí wọ́n jọ sọ ní ọdún náà ní 1946 kọ́ ni, mi ò rántí ọdún náà dáadáa. Ohun tí wọ́n jọ sọ ní ọdún yẹn, àwa ò mọ̀. Àmọ́ ohun tá a gbọ́ ni pé wọ́n ní wọ́n ti fa Amẹ́ríkà náà wọ ogun léyìí tó sì ń jẹ́ pé ẹ mọ̀ pé ìkéde yẹn ní àsìkò ìgbà yẹn, ó ṣe àǹfààní fún ilẹ̀ Britain, kò ní jẹ́ kójú tí yóò sì ṣẹ́gun náà tí ó ń jà lọ́wọ́. Ṣùgbọ́n ní ọjọ́ iwájú, ṣe mọ àjọsọ tí wọ́n ti jọ sọ, àwa ò mọ̀. Ihun tí àwọn ilé ìròyìn tí wọ́n bá gbé jáde òun là ń gbọ́. Ọjọ́ iwájú òun ni Amẹ́ríkà bí 20 ọdún lé sẹ́yìn, bí ọdún 10, 20 ọdún lẹ́yìn ìgbà náà ní Amẹ́ríkà wá dìde, ló nawọ́ lọ́wọ́ ẹ̀ka lé ló ká oko tí ilẹ̀ Britain tí wọ́n sì lọlẹ̀, wọ́n kò ní ipò àkọ́kọ́ tí wọ́n wà, wọ́n kò ń bẹ̀, wọ́n fi ìjọba lẹ̀ fún ilẹ̀ Amẹ́ríkà. Àlàyé yẹn òun náà ni ó ń ṣẹlẹ̀ yìí. Ṣàlàyé tí mò ń ṣe ti yé, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ilẹ̀ Amẹ́ríkà náà ti wá ṣe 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 ṣe, ó ti torí kò ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni ẹnìkan ò lè lólé ayé gbó, oníkálukú pẹ̀lú àsìkò ẹ̀ ni. Amẹ́ríkà náà ń lo àsìkò ẹ̀ lọ́wọ́, ó ti wá lò débi pé ó ti lọ ja ogun tí ò nídìí, ó ti débi táṣọ ti ṣò, òun náà ń sáré bọ̀ wá báyìí níbi tí ilẹ̀ China dúró sí jẹ́jẹ́, lòun náà ti sáré lọ bá, ló ń béèrè ìkúnlọ́wọ́ àti ìtìlẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ China òun náà ń ṣe pé ó jájòjì ogun yẹn, òun náà ń wò bó tiẹ̀ jẹ́ pé ọgbọ́n kan àbí kejì òun náà lọ́wọ́ ń bi ogun yẹn báyìí. Àmọ́ a ò lè sọ pé ó ń ṣe báyìí nítorí kò ja ogun ní ojúkorojú, bó tiẹ̀ jẹ́ pé ó lètè tí ó ń dá lẹ́yìn. Ṣùgbọ́n nísìn tí Amẹ́ríkà wá lọ bá, òun náà mú pé ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe rèé, á gbélẹ̀ Amẹ́ríkà gbà. Gbogbo wa máa rí i pé bóyá Amẹ́ríkà borí nísìn àbí ò ní borí àti ìmọ̀ ohun tó bá kéde òun la máa mọ̀. Tó bá wá ṣe tán lé ọjọ́ iwájú bí ọdún 10, 20 ọdún tó ń bọ̀, gbogbo àjọsọ tó ń jọ tọwọ́ bọ̀ tó bá ń so èso rere fún ilẹ̀ China, lòun náà wá tó bẹ̀. Ṣàlàyé tí mò ń ṣe ti yé, ìyẹn ni àwọn àlàyé tí mo ní ká ṣe ibì kan òun nìyẹn. Ẹ jẹ́ ká tún gbé nǹkan mẹ́ta kan wò ní ohun tó jẹ́ pé àwọn iléeṣẹ́ ìròyìn wọn ò ní gbé jáde fún wa, kí a tún jọ wò fúnra wa. Ẹ jẹ́ á gbé nǹkan mẹ́ta kan wò tí iléeṣẹ́ ìròyìn ò ní gbé wá. Kí ni àwọn àǹfààní àti ohun tí ìpàdé yìí tí ó ní ṣe níbi owó wa, ìlú wa tí àwa ń gbé àti ilé ayé tí a fẹ́ fi àwọn ọmọ wa lẹ̀ sí tí wọ́n máa jogún ní ọwọ́ wa? Ohun tí wọ́n bá sọ ní Beijing yìí, òun ni ó máa túmọ̀ gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣe rí àwọn nǹkan tí à ń sọ ni pé àwọn ohun tí Amẹ́ríkà ń ṣe léyìí tí a pè ní semiconductor, ibi tí ó máa wà, owó tí ẹ máa tọ́jú sí inú ìlú yín, currency reserve, àwọn bíi foreign reserve tí a máa ń nìyẹn, owó tí a máa ní ń bẹ̀ àti ètò iná mọ̀nàmọ́ná bí wọ́n ṣe máa yà á sílẹ̀, bí a ṣe máa máa lò àwọn ẹmọ̀ àwọn iná mọ̀nàmọ́ná náà tí à ń sọ yìí, ó wà níbi gas àti epo pẹtiró, bí wọ́n ṣe máa pín láàrin ara wọn, wọ́n jọ máa sọ ètò ẹ̀ ìyẹn ní abẹ́nú. Ṣé ẹ gbàgbé, a dárúkọ nípa owó tí a máa máa ná, a dárúkọ nípa ètò mọ̀nàmọ́ná ẹlẹ́ẹ̀kejì, nípa ètò iná mọ̀nàmọ́ná bíi gáàsì, bíi epo pẹtiró. A dẹ̀ tún ń dárúkọ èyí tí ó kàn sí ni ta ló máa máa ṣe ìjọba ilé ayé gẹ́gẹ́ bí Amẹ́ríkà ṣe ń ṣe tẹ́lẹ̀. Wọ́n jọ máa sọ yẹn lẹ́yìn, ṣùgbọ́n kò ní jáde síta, ìyẹn nínú iléeṣẹ́ ìròyìn, torí wọn tiẹ̀ ní gba àwọn oníròyìn láàyè kí wọ́n wọbẹ̀. Nídìí èyí, eléyìí ni adùn àti èyí tó ṣe pàtàkì nínú ìpàdé àwọn méjèèjì, nítorí wípé ó ti di gẹ́gẹ́ bí ìṣe àwa èèyàn tó yẹ pé tí alágbára kan kódà ní ọ́fíìsì wa, ìyẹn ní ilé iṣẹ́ wa níbi tá a máa ń wà ní agbègbè wa, tí ẹnìkan bá fẹ́ gbé ipò sílẹ̀, wọ́n máa ń jókòó láti sọ̀rọ̀ Bóyá ó kówó jẹ ni o, bóyá ó wà tí ò dá ni o. Nítorí ṣe ráwọn alágbára ayé yẹn náà, kì í ṣe gbogbo ìgbà ni wọ́n máa ń lọ ja ogun tí ò nídìí kí agbára tó kù lọ́rùn ọ̀dọ̀ wọn. Ìgbà míì, ẹlòmíì ti gba ilẹ̀ torí àwọn empire. A máa ṣàlàyé nípa ìtumọ̀ empire. So àwọn kan ti gba ilẹ̀ kọjá ibi tí agbára wọn mọ̀ ń gbà yẹn. Àwọn kan dẹ̀kẹ̀rẹ̀, ogun tí ò nídìí ni wọ́n máa lọ jà, gẹ́gẹ́ bí irú èyí tí ilẹ̀ Amẹ́ríkà kó sí i. Àmọ́ àwọn kan wà, wọ́n ti gba ilẹ̀ àbí wọ́n ti tàn káyé ká kọjá ohun tí agbára wọn gbé. Wọn ò ní owó àti ẹnu àti agbára tí wọ́n lè fi káàkiri mọ́. Wọ́n á wá pe àwọn kan, wọ́n á jọ jókòó pọ̀, wọ́n á pín agbára náà títí tí ó máa fi kúrò ní ọwọ́ wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹlòmíì náà tó bá dé kó lọ kó sí ogun, kàkà kí ogun kó, á wá lọ bá ìlú míì tó jẹ́ ìlú alágbára kó ràn òun lọ́wọ́. Ihun tí ipò tí ihun tí wọ́n bá jọ wá sọ, torí kì í wá lásán, gbà fún mi, gbà fún múrí ni, gbà fún gbàdà, gbà fún mi, gbà fún ẹ̀hún ló nílé ayé. Ihun táwọn náà bá fẹ́ fi lẹ̀ nínú tó wà lọ́wọ́ wọn, wọn ò ní sọ yẹn síta. Ìpè ìwọ náà jẹ́ a máa ṣe nǹkan báyìí, ìwọ náà jẹ́ a máa ṣe nǹkan báyìí, ó dáa fún ẹ ní nǹkan báyìí, àwa lá ní nǹkan báyìí wọ́n máa lò. Bí wọ́n ṣe jọ máa sọ àsọjọpọ̀ yẹn nìyẹn títí tí ọ̀rọ̀ náà tó máa fi lójútùú láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n kúnlẹ̀kúnlẹ̀ ọ̀rọ̀ yẹn, iléeṣẹ́ ìròyìn ò ní gbé o. Lẹ́yìn tí wọ́n bá ṣe tán, a máa wá wo ìṣe wọn yàtọ̀ sí wọ́n bá ẹ bá rí tán bá jọ dúró tán jọ ya fọ́tò gan tán ń lọ, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Mr Tarif àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Mr Xi tilẹ̀ China, ẹ máa rí ìṣe wọn torí wọ́n mọ ohun tí wọ́n jọ fílẹ̀ fúnra wọn. Ìṣe wọn, wọ́n á máa kó tíọ́tíọ́, a máa rí i pé ohun táwọn ẹni yìí gbà lọ́wọ́ wọn ó pọ̀ ju báyìí lérò lọ. Ẹ bá wa ẹ subscribe, ẹ̀yin tí ẹ ń wò, ẹ subscribe, ẹ̀yin tẹ́ wà YouTube, kẹ́ ẹ dẹ̀ like, kẹ́ ẹ comment. Kí lẹ́yìn náà rí i pé ìpàdé yìí já sí, ẹ̀yin náà ẹ bá wa dá sí. Àwa tí a dẹ̀ ń wò ní orí TikTok, Facebook, ẹ bá wa share. Ẹ ṣé gan, a tún máa pàdé nínú àwọn àlàyé míì tá a máa máa ṣe fúnra wa.